À ń pè wọ́n lọ́mọ ẹran, wọ́n ń hùwà ọmọ ẹṣin. À ń pè wọ́n lọ́mọ ẹṣin, wọ́n ń hùwà ọmọ garawa. Wọ́n ń hùwà ọmọ garawa. Àwọn èèyàn yẹpẹrẹ, wọ́n ń hùwà ọmọ garawa. Àwọn èèyàn yẹpẹrẹ, kò tọ́ sírú wa láti sùjádà fẹ́nìyàn yẹpẹrẹ. Àwọn àfáwọn èèyàn yẹpẹrẹ ni wọ́n o, ẹ̀yin lẹ ń pọ́n wọn lé. Ẹni ìrànmù ni wọ́n o, ẹ̀yin lẹ ń pọ́n wọn lé. Ṣàlẹ̀ jẹ́ lásán ni wọ́n o. Àwọn ọ̀lẹ àríṣẹ́ máa ṣe alápá tínrín tí wọ́n lóko obì, tí wọ́n lóko kókó. Àyàfi kán máa fẹnu balẹ̀ tiwa jẹ́ láti lè kó wa lẹ́rú fún Lárúbáwá, láti lè kó wa lẹ́rú fáwọn Fúlàní o. Yorùbá, ẹ fura. Àwọn àfáwọn yìí, Fúlàní ní dédé wọn, wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wa ní gbogbo ọgbọ́n tó ń dá. Ọgbọ́n àti gbalẹ̀ ni wọn ò rí nǹkan tó da nílẹ̀ káàárọ̀ òjíire rí. Àyàfi kán máa fẹnu ba gbogbo ẹ̀ jẹ́, kán kárí bẹ́ẹ̀ ni pé àjámọ́ kankan nínú ilé ayé o. Àwọn bàbá tiwa, ẹni òfò ni wọ́n, bẹ́ẹ̀ náà ṣe fẹ́ ká máa rí wọn. Àwọn bàbá tiwa, eléri ibú ni wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n ṣe fẹ́ ká máa rí wọn nígbà táwọn kì í ṣọmọ àlè bíi tiyín. Muhammadu òun lọ máa lè o, òun ló fọwọ́ sí ju ilé bàbá tiẹ̀ o, ló fi gbé àbíláàbí ṣépè o nínú Kùránì o. Àwa ń tiwa, ojúlówó ọmọ káàárọ̀ òjíire ni wá. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ọmọ àtòkù abalẹ̀ jẹ́, ẹ̀yin olórí burúkú ọmọ ọ̀ràn kíran, ẹ̀yin tẹ́ pé ìran yẹn ẹran ló ń bá sùn. Ẹ wà máa claim Ọ̀yọ́, ẹ máa claim Ìbàdàn, ẹ máa claim Òṣogbo, ẹ máa claim Ògùn State, ẹ máa claim Èkó, ẹ máa claim Ìlọrin. Fúlàní ọmọ àtọ̀húnrè wà ní orí làwa fi ọmọ káàárọ̀ òjìrè láfi rìn wọ̀lú. Ẹsẹ̀ lẹ́yìn olórí burúkú ọmọ ọ̀ràn kíran tẹ́ ń bá máa lò sùn, ẹsẹ̀ lẹ́yìn fi rìn wọ̀lú. Ẹ kó ẹrù séjìká wọ̀lú ni. Ẹ máa rìn òwò lẹ́yìn Fúlàní. Ẹ wà ẹ ìgbà tí báyìí pé bàbá yín bá ti fẹ́ ọmọ Ọ̀yọ́, àbí bàbá yín ti fẹ́ ọmọ Ìbàdàn, bàbá yín ti fẹ́ ọmọ ní Ògùn State, ẹ wà máa sọ pé ọmọ Ògùn State ní. Ẹ wà máa claim ilé ìran ìyá yín láti fi lè darapọ̀ má wá tó dẹ̀ pé ìran bàbá yín lẹ̀ ń jà fún. Fúlàní gbogbo àwọn àfáà yìí náà, ó pèrè ẹ oní Sálàfí. Sálàfí lọ́wọ́ sí báwọn Sálàfí ló ń pààyàn. Ẹ àwọn Sálàfí ló ń pààyàn náà, gbogbo ayé ló mọ̀ pé Sálàfí ló ń pààyàn. Ẹ̀sìn Islam ló ń pààyàn, nǹkan jíyàn bọ̀. Àwọn tó specialize lórí ká máa pààyàn, àwọn Sálàfí ni. Ó pèrè ẹ Sálàfí, ẹ fẹ́ máa pa wá, àwa ní àgbà kẹ́ ẹ pa wá, wá ń bí yín inú ṣe ti ya wèrè ní ṣé rí gbogbo lè ta ṣe ń ṣe yìí, rìhásà ni. Ms Baba challenge gbogbo yín, ó ta yín láyà kẹ́ ẹ wá defend àlá yín. Ẹ má máa sá sẹ́yìn ẹ̀ nílé wa. Ẹ wá lọ jókòó sí kọ̀rọ̀ nínú orí mímbàrí yín, ẹ wá máa parọ́ fún àwọn followers yín, ẹ máa sọ̀sọ́kúsọ fún ẹ, ẹ máa ṣe bí akin lójú àwọn yẹn tó dẹ̀ pé ojo ni yín. Ẹ máa jókòó sí kọ̀rọ̀ mímbàrí yín, ẹ máa ṣe ní wátawàtá bẹ́ẹ̀ ni pé ẹ̀yin ẹ ráyé wa. Ẹ̀yin tẹ́ ẹ jámọ́ kọ̀ọ̀kan, kí lẹ ṣe làrí? As in, kí ni ipa wo lẹ ní nílé ayé? Ẹ nípa kankan ju ẹjọ́ rírò lọ. Ọkùnrin ajímìjìmìjì, ó lápá, ó lẹ́sẹ̀, olójú, ó létí, gbogbo ẹ̀yà ara ẹ pé wá sọ pé ẹjọ́ rírò ló fẹ́ máa ta jẹun. Ẹ̀yin wá ń sọ pé ẹ̀yin ṣiṣẹ́ Ọlọ́run. Ṣọlọ́run gbéṣẹ́ fún yín ni? Abẹ́ ti jáwé ọ́fíìsì wo ló ti lọ bọ́lọ́run pàdé tí Ọlọ́run ti gbéṣẹ́ fún ẹ, tẹjọ sign agreement, tẹjọ sign contract pé wọ́n fẹ́ máa ṣiṣẹ́ Ọlọ́run, tó máa ṣe pé ẹ ti jáwé ẹ? Ẹ̀yin lórí burúkú èèyàn, ẹ̀yin ṣiṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ló rán ẹ iṣẹ́. Iṣẹ́ ara ẹ ló ń jẹ́, iṣẹ́ ìran ẹ ló ń jẹ́, iṣẹ́ ara ẹ látara pé ẹ fẹ́ gbalẹ̀, iṣẹ́ ìran yín látara pé gbogbo ilẹ̀ ń dáńgọ̀ láti gbalẹ̀ káàrọ̀ ojú ilẹ̀ dẹ̀ ti mọ́ bá yín náà. Ẹ ilẹ̀ ti mọ́ bá yín náà. À ń sọ fún yín pé ẹ̀sìn burúkú ìyàwó òfẹ́ ẹ àwọn ẹlẹ́bọn, àwa ni ọmọ léńjẹ léńjẹ, àbí kóró gbá lẹ́nu, kò ní dáa fún ìran bàbá ńlá bàbá tiẹ̀, kò ní dáa fún yín. Kẹ́ lè mọ̀ pé èèyàn ẹ kì í ṣe ìran rẹ̀, ẹ ní àgbékalẹ̀ ọ̀rọ̀, ẹ ní ọ̀rọ̀ ọmọlúàbí lẹ́nu, ẹ ọkàn yín ó kún fún oró, inú yín ó kún fún ẹ̀gún, ìrònú yín ó kún fún ìbàjẹ́. Ó kàn máa ń sú mi ni pé àwọn èèyàn wa gọ̀. Wọ́n gọ̀ látara pé wọ́n fẹ́ sin Ọlọ́run tí ò rán wọn iṣẹ́, Ọlọ́run tí ò ní kan sin òun. Ẹ fẹ́ sin Ọlọ́run ewúrẹ́, àgùntàn, àgbò, ẹyẹ, pẹ́pẹ́yẹ, ràkúnmí, ajá làwọn èèyàn ń sìn, ọ̀bọ, ẹyẹlé ní táwọn èèyàn ń sìn nìyẹn. Ẹja wọn sin ẹja, kìnìún àwọn èèyàn ń sìn kìnìún, tiger àwọn èèyàn ń sìn tiger. Ihun tó bá ní ìkápá lé lórí ló ń sìn. O ò lè máa sin ohun tó jù ẹ lọ. Báwo ni o ṣe sọ pé Ọlọ́run ló ní ìkápá gbogbo ayé yìí, tí gbogbo nǹkan wà ní ìkápá ẹ̀? Báwo ni wọ́n ṣe wá fẹ́ sìn sísìn ẹ̀ yẹn? Kí ni wúlò sísìn títí ẹ yẹn? Ìwọ fẹ́ fi ẹ̀mí ìmoore hàn sọ́lọ́run yẹn. Ṣọlọ́run yẹn béèrè ẹ̀mí ìmoore lọ́wọ́ tiẹ̀? Ṣé Ọlọ́run yẹn rán ẹ ṣẹ́ pé fẹ̀mí ìmoore hàn mí? Ẹ má jẹ́ kí wọ́n máa wá every excuse láti kó yín sínú ìgbèkùn. Gbogbo ideology tó ń gbé sí yín lórí yẹn, ẹ gbọ́dọ̀ mórí Ọlọ́run, ẹ gbọ́dọ̀ sí Ọlọ́run. Ẹni bá mórí Ọlọ́run o, tó bá mórí Ọlọ́run o, kó tú kẹ̀kẹ́ ijó sílẹ̀, ó yá o, mórí Ọlọ́run. Ọ̀tọ̀ ni pé kínú ẹ̀ máa dùn, kò fẹ́ jó, kò fẹ́ yọ̀, kó káwọn èèyàn lẹ́nu jọ. Inú tiẹ̀ ló ń dùn yẹn, inú ẹ̀ dẹ́yìn dùn gbòkè, jẹ́ kí n kó àwọn èèyàn jọ kájọ dunnú papọ̀. Ìwọ o ti kó ìdùnnú tiẹ̀ ràn wọ́n nìyẹn. Bẹ́ẹ̀ ló jẹ́ tó jẹ́ pé tí àjálù bá jálu èèyàn tó súnmọ́ yàn.
Gbogbo àwọn tó súnmọ́ ẹ ní àjálù yẹn máa dùn. Ẹlòmíì kan tó bá gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ sí lágbájá, kò ní lè rìnrìn àjò, kò ní lè rìnrìn àjò, nítorí pé one way or the other, a máa máa affect ara wa. Bá ṣe jọ ń wúlò fúnra wa la máa jọ affect ara wa. So Ọlọ́run ò rán anybody lẹ́sìn láti sìn. Tiẹ̀ bàjẹ́ kò kán lọ́hùn, tiẹ̀ da kò kán lọ́hùn. Ìgbé ilé ayé yìí kan wà ní. Tó bá jẹ́ pé lóòótọ́ ni creator of the universe wà ó, báwọn kan ṣe ń claim o, kò rán anybody iṣẹ́, kò dẹ̀ bẹ́ anybody sọ̀rọ̀, kò rán wa níṣẹ́ ká máa wádìí òun gan, because tó bá fẹ́ ká rí òun, ó yẹ ká máa mọ bí ká máa wá sí náà. Òṣùpá ó ń ràn nígbà tí ẹ kó ràn, òòrùn yọ nígbà tí ẹ kó yọ, òjò ń ràn nígbà tí ẹ kó yọ, kó rọ̀, snow jábọ́ nígbà tí ẹ kó jábọ́. Ìgbà míì, àtòjò àtòrùn àti snow wọn máa jábọ́ papọ̀. So nínú inú iṣẹ́ ní ilé ayé ni, èmi ò mọ̀ bí ẹ̀mí kan wà nídìí ẹ̀ tó ń control ẹ̀ o. Ṣàkàwọ̀ gravity wà bó ṣe yẹ kó wà. Kí nìyẹn ṣe kọ̀mítì wọn máa tó pínpín ẹ? Ọlọ́run ló dá gbá, Ọlọ́run ló dá tàmẹ́, ló dá wo. Ọlọ́run ò rán anybody níṣẹ́. Àwọn kan ni wọ́n fẹ́ máa forúkọ the creator of universe yẹn láti fi máa lù wọ́n jìbìtì, bá tiẹ̀ jẹ́, kó ran ẹlẹ́rú, sọ ìran ẹ di ìran tí ò jámọ́ kankan mọ́, sọ yín dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, àgùntàn jẹmọ̀jẹmọ̀, kó yín lẹ́rú fún Fúlàní, kó yín lẹ́rú fún Lárúbáwá. Tó o bá ń ṣẹ̀sìn, ó máa ṣẹrú ni. Ọlọ́run ò rán ẹlẹ́sìn. Nínú ìgbàgbọ́ ìròrí àwọn bàbá wa ńlẹ̀ káàárọ̀ òjíire ni pé Ọlọ́run Olódùmarè wà. Àwọn gan mọ̀ wọn kò tẹ bá béèrè lọ́wọ́ wọn pé kó fún yín lẹ́rìí wọn, àwọn gan lẹ́rìí. Tó túmọ̀ sí pé ihun tí ò lẹ́rìí ni wọ́n ń tà fún ẹ ló fi ń lù ẹ́ ní jìbìtì. Ẹ rórí náà, àwọn àáfàá tí wọ́n ń bá yín sọ̀rọ̀ yìí, wọn ọ̀gbọ́n tó yín, illiterate ni wọ́n. Àáfàá tó ń forúkọ Ọlọ́run lù ẹ́ ní jìbìtì, béèrè lọ́wọ́ ẹ̀ pé àdírẹ́sì Ọlọ́run yẹn dáìbò lọ́lọ́run yẹn wà, àti pé kí ló ń pè lọ́lọ́run gangan. Béèrè lọ́wọ́ ẹ̀ pé Ọlọ́run tí wọ́n ń sọ yìí, kí ni description Ọlọ́run tí wọ́n mọ̀? Báwo wà ní ẹni tí ò mọ àdírẹ́sì Ọlọ́run, kò mọ ilé Ọlọ́run, kò mọ fóònù ọba Ọlọ́run, ṣé mo máa polówó Ọlọ́run fún ẹ tó máa ń ṣàlàyé bọ́lọ́run ṣe rí yẹn? Ọlọ́run sọ pé, Ọlọ́run sọ pé, níbo lọ́lọ́run ti bá sọ? Ìyẹn ló brain yìí náà. Àwọn àfáyò jámọ́ kankan yẹn lè jẹ́ kán jámọ́ mẹ́wàá náà. Géńdé géńdé máa jíǹjì méjì, ó máa ní ẹjọ́ lòun fẹ́ máa rò jẹun, ẹjọ́ ló fẹ́ fi máa bọ́ family ẹ̀, ló fẹ́ fi máa bọ́ ọmọ. Tó bá yẹ pé lórí ẹjọ́, ẹ lè bí tàwọn àfáì, nítorí pé kí ni area of specialization wọn ni. Wọ́n rojọ́ dàgbà ní bàbá wọn, rojọ́ dàgbà, wọn rojọ́, wọn ló fa ẹjọ́ lọ́mọ wọn lọ́wọ́. Ẹ̀rí ló fi máa finish wọn. Béèrè ẹ̀rí. Tó bá ti béèrè ẹ̀rí, sọ́kùsọ́ lọ́wọ́ máa sọ. Each verse tó bá ti kà, béèrè lọ́wọ́ ẹ̀ pé kó fún ẹlẹ́rìí kí wọ́n náà lọ ka verse yẹn. Verse tó ń sọ̀rọ̀ pé, ah, ìwọ Muhammadu o, kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn jẹ́ kó sáré jù kan lọ o. Tó bá di pé ìwọ ń sọ̀rọ̀, èèyàn méjì ń sáré, á máa sọ pé ah, yóò wà máa ka verse kẹ́tẹ́kẹ́tẹ́ méjì ń sáré, yóò wà máa sọ pé ìwọ ni Allah ń bá wí. Ṣé ìwọ ni kẹ́tẹ́kẹ́tẹ́ méjì tó sáré nu Kùránì ni? Àwọn ará bí ìwọ̀n ọ̀gbọ́n tán bá ti múra dáadáa, tán ti ṣe rògbọ̀n tí rògbọ̀n wọn ti plum, tán ti gbọ́n òróró sí, tí gbogbo ẹ̀ tí tó ti ṣe tán, tó fọ eyín wọn dáadáa, ẹ máa rò pé ti rí èèyàn. Àwọn tẹ rí yẹn, ẹran lẹ̀ ń rí, kò ṣe èèyàn. Wọn máa sá lórí show MS Bàbá, wọn á lọ lúgọ sí kọ̀rọ̀ ibì kan, á máa fohùn ránṣẹ́. Ṣé wo nǹkan tẹ́mẹ̀sì ń kà yẹn? Ó yẹ kẹ́ máa mú verse yẹn, kẹ́ máa tu, kẹ́ máa kà á dáadáa nínú àwọn. Wọ́n máa parọ́, wọ́n máa ṣe ní yamayama, máa sọ̀rọ̀ bí wọ́n máa sọ̀rọ̀ aláìlẹ́kọ̀ọ́. Àwọn ọmọ ẹlẹ́bọ yẹn ṣáwa lọ́mọ ẹlẹ́bọ. Ìwà ọmọ ọdún mélòó nù ẹ́, ìwọ àbúbejì olórí burúkú yìí? Ẹ olórí burúkú, ọmọ tó ò jámọ́ kọ̀ọ̀kan, ẹ máa mi fẹ́ kí ló jámọ́? Ẹ sọ ẹ máa pera ẹ ń ṣèkì. Kí ni ìtumọ̀ ṣèkì? Arúgbó bó ṣe wá, ò tí ju ọmọ 33 years lọ, ó dàgbà jù. Ẹ ìwọ tó yẹ pé màá fi ẹnu di ni màá dùn ká máa sọ pé àwọn ọmọ ẹlẹ́bọ, ṣé àwa lọmọ ẹlẹ́bọ yẹn? O tó bí wa ni tó fi ń pè wá lọ́mọ ẹlẹ́bọ. Àní orí yín ti dàrú, torí pé ẹ̀sìn tẹ́ ń ṣe yẹn, àṣà àti ṣe Lárúbáwá ni, kò sẹ́kọ̀ọ́ nínú àwa gbélé Lárúbáwá dáadáa náà. Á mú wọn gbé, wọn ò ní ẹ̀kọ́ kankan. Gbogbo ọgbọ́n orí wọn, manipulation, jìbìtì, bó ṣe máa rẹ́ ẹ jẹ. Tó o bá fẹ́ bá wọn ṣe ní tí o gbọ́dọ̀ lẹ́rìí. Tó bá ń bá wọn ta, tó bá lẹ́rìí dání, wọ́n máa yí ẹ mọ́lẹ́rìí tó sọ lánàá wọn làwọn sọ mọ́. Wọn ò lẹ́rìí ọkàn nínú ẹ̀rí ọkàn wọn ò ní ìran yẹn, wọn ò ní nínú ẹ̀kọ́ ká pọ́nyàn lé, kò sẹ́kọ̀ọ́ láàrin wọn, wọn ò lápọ́nlé. Ọ̀rọ̀ kan náà ló ń lò fún gbogbo wọn. So ẹ lè gbé àṣà àti ṣe ilẹ̀ òkèèrè bàbá tàwa jẹ́ ńlẹ̀ tàwa làwọ̀ òfẹ́. Tẹ́yìn bá nífẹ̀ẹ́ àṣà àti ṣe Lárúbá gẹ́gẹ́ bí pé ìran Fúlàní, ìran yín nìyẹn, ẹ gbálẹ̀ Lárúbáwá lọ́ máa ṣẹ̀sìn yín lọ́wọ́ àwòbá yín jà sí. Now ẹ wá lọ jókòó sí kọ̀rọ̀ yàrá yín, ẹ wá máa fohùn ránṣẹ́ pé MS Bàbá, ẹ wá sájìnà sí, ẹ sá tèfètèfè sí, ẹ wá máa gbókèrè wòran báyìí. Wọ́n ní Ọlọ́run jẹ́ ká gbénu yàrá wòran, ẹ̀yin wá ń gbénu yàrá wòran báyìí. Ẹ̀yin ọ̀lẹ játijàti, ẹ bóde. Kí ni n tá à ń sọ tá a fi ń ba Ìsìláàmù jẹ́? Ìwọ ni kò wá sọ àwọn nǹkan tí à ń sọ tá a fi ń ba Ìsìláàmù jẹ́, tó fi jọ pé Ìsìláàmù là ń bàjẹ́ lójú tiẹ̀. Ìwọ àbúbejì Sálàfì, olórí burúkú, onírọ̀ òfò yìí, ọmọ yìí kiri tó jí mú irọ́ láàyò, ó jí yan irọ́ láàyò láti máa parọ́, kó ìran tiẹ̀ lẹ́rú fún oníran. Àwọn ọmọ tiẹ̀ náà ó máa gbọ́ ọ̀rọ̀ burúkú tó ń sọ yìí, bó ṣe ń ba àwọn ọ̀ràn ẹ jẹ́ yìí. Àwọn ọmọ tó bí náà ń rí ẹ, wọ́n ń rí ẹ báyìí. Kí ló já mọ́nú lé ayé gangan náà? Ṣé ihun tí MS Bàbá ń kà, tó lówó Èkó kà, Àkànbí, gbogbo wa tá ń kà, ṣé kò jọ nǹkan tó wà nínú Kùránì ni, àbí kò jọ nǹkan tó wà ní àdìsí ni, àbí kò ń ṣe Islam gangan làwọn ń ṣàlàyé fáwọn èèyàn ẹni tẹ́yìn purọ́ tán àwọn èèyàn fẹ́ gbẹ́rù rò ló látẹ̀yìn? Ṣé àwa sọ fún ẹ pé nǹkan kan wà tó ń bí wa nínú nípa ẹ̀sìn yẹn tá a fẹ́ torí ẹ̀ bàjẹ́ ni?
Tẹ̀sẹ̀ máa ń kàǹkà ara yín wípé ẹni mímọ́ tó èé ṣe tí ẹ̀yin ò wá jáde kẹ bóde, kẹ yé sápamọ́ mọ́, kẹ bóde, kẹ wá máa ṣàlàyé Kùránì gangan bó ṣe jẹ́ gangan. Àwọn òbẹ̀sì jẹ́ àbá Islam jẹ́. Islam kò bá àwọn kó wà ní gbogbo àgbáyé àwọn, torí pé wọn ò mọ ohun tó ń ṣe nínú àwọn tẹ̀ ń gbogbo àgbáyé tó sọ pé wọ́n ti ń ṣẹ̀sìn yẹn. Gbogbo àgbáyé ò ṣẹ̀sìn yẹn. Yé purọ́ mọ́, yé purọ́ mọ́. Ó normal kí àwọn èèyàn kan máa rìnrìn àjò láti ibìkan lọ ibìkan. Gbogbo àwọn ibi tẹ́ ti rí tó ń ṣe Islam yẹn, èyí tó ń fi ogun gbé wọbẹ̀ Áfíríkà, ogun lè fi gbé Islam wọbẹ̀, jihad lè fi gbé Islam wọ Áfíríkà, àwọn ló fi dúró. Ẹ pa nǹkan tẹ́ bá ń lẹ̀rẹ́ ni nà. Then tẹ́ bá rí àwọn èèyàn ní Europe tó ń ṣẹ̀sìn, àwọn tí Islam ti bàlú wọn jẹ́, Afghanistan, Pakistan, Syrians, àwọn Somali tí Islam ti bàlú wọn jẹ́, táwọn ìlú wọ̀nyí wá fún asylum tó wá pín wọn. Italy kó àwọn èèyàn díẹ̀, France kó àwọn èèyàn díẹ̀, Spain kó àwọn èèyàn díẹ̀, Portugal kó àwọn èèyàn díẹ̀. Nínú àwọn tó jẹ́ Lárúbáwá tí Islam ti bàlú wọn jẹ́, àbí tó jẹ́ àwọn mùsùlùmí tí Islam ti bàlú wọn jẹ́, ṣe báwọn làwọn yẹn fún ní asylum pé kó máa bọ̀ wá lu wọn, wípé kí wọ́n lè ní ìgbésí ayé rọrùn. Wọ́n tún gbà yín lọ́wọ́ tán, wọ́n gbà yín tọwọ́ tẹsẹ̀ tán, ṣebí ẹ tún padà fẹ́ wọ́n lè mọ̀ bẹ́ẹ̀ ni. So ẹ yé sọ̀rọ̀ pé gbogbo ayé ló ń ṣe Islam. Gbogbo ayé kọ́ ló ń ṣe Islam. Àwọn ibi tẹ́ ti ń rí tó ń ṣe Islam yẹn, Africa, Asia, ó tán. European ò kì í ṣe mùsùlùmí, South America ò ń ṣe mùsùlùmí. So kí ni nǹkan tẹ́ ń sọ? Ibùkún láfíríkà gan, North and West Africa ló ń ṣe Islam. East Africa yẹn, wọn ò ṣe náà. South Africa ò ṣe. So mùsùlùmí máa ń rìn ìrìn àjò lọ́bì kan, ẹ̀sìn wọn, wọ́n dẹ̀ máa showcase ẹ̀, wọ́n máa rub on the face of people. Ẹ̀sìn kẹ́ máa kírun ta gbangba, kẹ́ máa fìrun dá traffic lẹ̀, kẹ́ ṣáà máa ṣàṣehàn ẹ̀sìn eye service ní náà. So ẹ yé lo format yẹn pé gbogbo ayé ló ń ṣẹ̀sìn yẹn. Gbogbo ayé kọ́ ló ń ṣe. Kí lẹ́mí bá gbogbo ayé ṣe? Amẹ́ríkà yẹn bá yín ṣẹ̀sìn ni, British wọn bá yín ṣẹ̀sìn ni, ẹ̀ Portuguese wọn bá yín ṣẹ̀sìn ni, Spanish wọn bá yín ṣẹ̀sìn ni, Italian wọn bá yín ṣẹ̀sìn ni, German wọn bá yín ṣẹ̀sìn ni. Ẹ yé purọ́. Ẹ yé. Bó ṣe jẹ́ mùsùlùmí tó jẹ́ dúdú yà àmọ̀ bóyá Fúlàní ni ẹ́, kó wá rìnrìn àjò, kó lọ ru China sí, wàá fẹ́ máa kírun, wàá máa ṣe fídíò ara ẹ̀, àwọn mùsùlùmí ẹgbẹ́ náà máa pariwo, "Ah, mùsùlùmí ti wá." Ṣe rí àwọn òmùgọ̀ tí wọ́n jẹ́ followers yín, òun lè máa purọ́ fún àwọn yẹn. Wọ́n kúkú gọ̀ látọ̀run wá ni, wọ́n máa gọ̀ kú ni. Pẹ̀lú access to information ta ní níta nísìnyí, tí ìwọ kan kó máa jẹ́ kí àáfàá kan máa gbé ẹ ní gógó, tó túmọ̀ sí wípé látòde ọ̀run ló ti yan ìṣẹ̀dá ẹrú wá sáyé, ó máa ṣẹrú kú fáwọn àáfàá ni. Sórí àbúbejì, kò sí ohun tó dùn àwa nù Islam, kò sí nǹkan tí èèyàn fẹ́ jẹ́ lọ́sìn nù Islam. Ẹ̀sìn tó ní kẹ́ máa bọ́mọ kékeré sùn, ẹ̀sìn tó ní kẹ́ máa bókù sùn, ẹ̀sìn tó ní kẹ́ máa jalè, ẹ̀sìn tó ní kẹ́ máa pààyàn, ẹ̀sìn tó ní kẹ́ máa jíyàn gbé, kẹ́ máa dúnbú ẹ̀, ṣé ìyẹn la fẹ́ máa jẹ́ lọ́sùn? Rí àwa fẹ́ lé ajogun kò ńlẹ̀ tàwa ni, àwa fẹ́ lé àwọn burúkú kò ńlẹ̀ tàwa ni. Àwọn ìlú tí wọ́n ń ṣẹ̀sìn yìí, ǹjẹ́ ẹ̀yin sọ fún wọn pé orí burúkú báyìí ló wà nínú ẹ̀sìn yẹn? Ẹ mùsùlùmí tó bá pa kèfèrí, ẹran kèfèrí yẹn aláàrẹ ní fún yín láti jẹ. Ṣé ìyẹn ni ẹ fẹ́ káwa máa nọ́ọ̀sì lórí ilẹ̀ wa, kẹ́lẹ̀ wá sọra yín di mẹ̀nísì lórí ilẹ̀ lọ́dọ̀ tàwa? Àwa ti rí ohun tẹ́ fẹ́ ṣe kẹ́ tó bá tiwa jẹ́, tó bẹ́ ṣe báyé Sudan jẹ́ làwa fẹ́ lé yín wọ̀gbẹ́ náà. Ìbá jẹ́ pé Sudanese mọ nǹkan tó wà nínú ìwé yẹn, ẹ bá má báyé wọn jẹ́ tó mọ ẹ báyé wọn jẹ́ yẹn náà. Kò bá jẹ́ pé àwọn Somali wọn mọ tó wà nínú ẹ̀sìn tẹ́ gbé wá fún wọn yìí, ẹ ní fi ẹ̀sìn yẹn bá tiwọn jẹ́ náà. Orí burúkú tẹ́ ṣe fáwọn Haúsá, àwọn ò fẹ́ kẹ́ wá ṣe fún wa ńlẹ̀ wa, làwa fẹ́ tètè lé yín wọ̀gbẹ́ náà. Wọ́n ní tá bá tètè gbé ọ̀bọ wọ̀gbẹ́, ọ̀bọ lè padà wá gbé àwa wọ̀gbẹ́. Nígbà tó o máa sọ, ó ní yẹn kò sí yẹn, à ń sọ Lárúbáwá ló ń jẹ́ kínú máa bí wọn. Ẹ àlìsó kéré jù, àsàlámù alékún síra wa ó kéré jù, àkínú Lárúbáwá, ìyẹn ló ń bí wọn nú. Ìyẹn gangan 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 ló ń bí wa nú. Kò dẹ́ ṣe kó ń bí wa nú. Ìdí gangan ni pé ó túmọ̀ sí pé ń tẹ́ gbé wá fún àwa kọ́ la ní. Ewo làbọ̀rọ̀ wa máa gbé Lárúbáwá lárugẹ lórí ilẹ̀ tàwa? Ṣé ilé lè máa lọ gbé ilẹ̀ káàárọ̀ òjìrì lárugẹ lórí ilẹ̀ Lárúbáwá ni? Mind you, à ń sọ òyìnbó lórí ilẹ̀ wa, lingua franca wa òyìnbó ni. Àdẹ̀fò òyìnbó bára wa jà, òyìnbó dá wàhálà lẹ̀. Kí ni òyìnbó gbé lẹ̀ fún wa tó ní ká máa para wa? Kò sí. Òyìnbó gbẹ́sìn lé wa lọ́wọ́ o. Bó tilẹ̀ jẹ́ pé Christianity oko ẹrú ló wá fi ṣe, òyìnbó ti tókùn lọ́rùn wa, àwọn ti lọ. Àwọn èèyàn wa ni wọ́n hàn wá léèmọ̀. Ẹ̀yìn ẹ̀kọ́ ẹ̀yìn àwọn Lárúbáwá kọ̀, wọn ò tókùn lọ́rùn wa, kọ́ máa gbalẹ̀ kiri ní. Èdè òyìnbó tá à ń sọ yìí, ó jẹ́ ká ní access láti máa communicate, ó jẹ́ kí a ní access láti lè máa ṣe nǹkan káàkiri àgbáyé, láti lè máa stretch tentacles wa, láti lè spread oríire wa, kóríire wa máa wà limited sójú kan, bí Lárúbáwá ṣe jẹ́ kóríire tí ó wà lójú kan. Kódà nílẹ̀ Lárúbáwá, àwọn tó ń gbóyìnbó ni wọ́n ń sanwó iyebíye fún lọ́wádìí. Èdè Lárúbáwá, èdè ránù, èdè òṣì tẹ́yìn ń gbé gẹ́gẹ́ gẹ́gẹ́ yìí, èdè yẹn, kí ni ìwúlò ẹ̀? Kí ni oríire tó jáde láti èdè Lárúbáwá yẹn ju pé kẹ́ máa kóyàn lẹ́rú lọ? Èdè tó fi kóyàn lẹ́rú nìyà.
Ilẹ̀ Saudi tẹ̀yìn sọ yìí, iṣẹ́ wo ni Saudi ṣe? Kí ni tí Saudi dálẹ̀ lágbàáyé tí gbogbo ayé ń jèrè ẹ̀ tójú pé kẹ́ máa kóyàn lẹ́rú lábẹ́ orúkọ Allah yìí náà lọ? Kẹ́ gbowó àjì lọ́wọ́ wọn, kẹ́ gbowó múra lọ́wọ́ wọn, tó bá fẹ́ lẹ́kọ̀ọ́ àjámúra, kẹ́ gbowó lọ́wọ́ wọn, hotel accommodation, ẹ gbowó ẹ̀ lọ́wọ́ wọn, wọ́n book airline yín, wọ́n kọ ticket, wọ́n ṣe oríṣiríṣi hòtẹ́ẹ̀lì. Gbogbo owó yẹn kàn ń lù àwọn èèyàn jìbìtì, kan ń gbowó ni. Kí ni tí Saudi fi contribute àgbáyé náà máa gbé? Ah, Saudi ló ṣe. Kò sí nǹkan méjì. Ẹ wá kànga kànga kan sádùúgbò, ẹ wá kọ́mọ́ṣáláṣí tí ń dì, ẹ wà máa fi mọ́ṣáláṣí yẹn kó àwọn èèyàn lẹ́rú, ẹ àwọn èèyàn wà máa kó lọ fún Saudi. Owó ẹrú ni Saudi ń ṣe. Èdè yẹn, èdè àwọn tó ń kó èèyàn lẹ́rú ni. Ibi tó bá ti sọ èdè òyìnbó, ó máa gbá yìí ni. Ibi tó bá ti sọ èdè Lárúbáwá, ó máa tẹ́ ni. Ní tá à ń sọ fún yín nìyẹn pé àsàlámù àlékún tẹ wá ń sọ sí wa kò ń ṣèdè wa. Ẹyẹ sọ máa fẹ́ dá padà fáwọn tó ní ìrun tẹ wá ń kí lórí ilẹ̀ wa. Àwa kọ́ la ní nǹkan wọ̀nyí. La fi ń sọ fún yín pé tó yẹ pé àwa la ní èdè wa la fi máa sọ̀nà o. Tá a bá fẹ́ bọ̀gùn, èdè wa la fi máa bọ̀gùn, Ògún gbédè wa. Tá a bá fẹ́ bọ Ọ̀ṣun, èdè wa là á lò, Ọ̀ṣun gbédè wa. Ọya, Ṣàngó, Ọbalúayé, Ọbàtálá, èdè wa. Ifá, èdè wa là á fi bọ́. Tá a fẹ́ bọ Ajé, èdè wa là á lò. Tó dẹ̀ ń gbọ́ èdè wa, ń táwọn ìwúre wa tó dẹ̀ ń di sí mímúṣẹ. Èdè alátẹ̀gbé wa, ẹjọ́ kí ni oríire tí èdè aláyẹ kó bá wa, kí la lè fi ṣe? Àwọn ọmọ Lárúbáwá lọ ní èdè wọn, ẹ dá èdè wọn padà fún àwọn òfẹ́. Ń tà ń sọ fún yín gẹ́lẹ́ nìyẹn. Issue tá a ní gangan nìyẹn. Ṣé rí ń tà ń sọ pé issue lẹ́yìn náà wá ń sọ, ẹ wá ń sọ ní sọ wípé bẹ́ni pé àwa tẹ́ ń bá sọ̀rọ̀ àgbọ̀n yìí ń tà wá ń sọ pé àfẹ́ náà lẹ́ ń sọ yá afẹ́ ta fẹ́ mú yangàn nínú ẹ̀. Bẹ́ẹ̀ ṣe fi mú yangàn yẹn, orí yín ò pé nìyà, nítorí pé ìran yín Fúlàní ni yín, àṣà àti ṣe yín ni ó nọ́mà kẹ́ fi Ìsìláàmù yangàn. Àwọn ò fẹ́ ẹ máa rú lọ́wọ́ nídìí ẹ̀, kó ń ṣàṣà ṣe tàwa. Ẹ má wàá sọ dí àṣà àti ṣe wa, torí tó bá pẹ́ ńlẹ̀ wa, ẹ máa sọ di àṣà àti ṣe wa. Ẹ̀yin náà lẹ́ ń pariwo, ah, Ifá kírun, Ọ̀rúnmìlà kírun kù ni. Kódà àwọn ọmọ Ọ̀rúnmìlà gbogbo ọlọ́ kírun, kódà wọ́n pèrun, wọ́n ṣàlùwàlá. Gbogbo ohun tí ò sí nínú àṣà wa tí a fẹ́ máa kíbọ̀ yìí, kẹ́ tó kíbọ̀ tán, àtètè lé yín wọ̀gbẹ́. La fi fẹ́ tètè gbé ọ̀bọ yín wọ̀gbẹ́ kí ọ̀bọ yín tó padà wá gbé wa wọ̀gbẹ́. Ẹ̀ ń sálámà síra yín ni o, ẹ̀ ń kírun Lárúbáwá ni o. Ṣé ọtí mímu ṣáwọn sàábẹ̀ Muhammadu mutí? Wọn mú gbogbo wọn mú tìrìtìrì, wọn mú bíà. Ṣe rí ẹ̀kẹ́ èébú náà lẹ lè máa ṣe, níta lè ṣe náà nìyẹn. Kí lẹ fẹ́ ṣe ju pé ọtí mímu? Ṣé Sáúdí tó yẹ pé àwọn gangan ṣẹ̀dá bíúrì ilẹ̀ tán, ṣẹ̀dá ilé ọtí ilẹ̀ táwọn obìnrin wọn gan ti ń lọ mutí, ṣé ìyẹn ọtí yẹn lẹ fẹ́ fi máa guilt trip àwa àbí èèwò gangan? Ẹ lè máa fọtí, ẹ lè fi máa búlé èèyàn pé mo ti kò ṣàìsí tẹ̀yìn mùsùlùmí yìí, kò sálábù tẹ́lẹ̀ rà. Kódà ẹ lè fi orúkọ bàbá èèyàn búyàn ìgbà orúkọ bàbá Adéwálé orí, ṣé Adéwálé lẹ kó máa jẹ́ ni? Gbogbo nǹkan lẹ fi máa ń búyàn nítorí pé ẹ̀gbọ́n èébù yẹn ò dẹ̀ dùn àwa. Ẹ̀yin náà lẹ máa ké bẹ́ẹ̀ ṣe takété sókèrè tẹ́ ń ké àbúbejì Sálàfí, ó yẹ takéré sókèrè náà ni kò takéré, kó takété kó máa sunkún náà. Wọn bí bàbá lákú bàbá ìpọ́nrípọ́n gbá ìyá láyà kú ìyá láyà ẹ kó wá sórí ms wá defend àlá tó ń gbé kiri. Àlá gangan, ó mọ̀ pé ìwọ náà ń sọ wípé òfin aláwù ó ti hàn pé Ọlọ́run Olódùmarè kọ́ nìyẹn. Ẹ̀yin lẹ ní aláwù, àwọn ò mọ aláwù yẹn rí, àfẹ́ mọ̀. Tó bá kí n ṣe pé Ìsìláàmù tẹ gbé wá, Kùránì àtàdísì tẹ gbé wá, ànímọ́ tó jẹ́ àlá o. Ẹ máa gbé àlá yín yẹn lọ, ẹ fi àwa lẹ́pẹ̀rẹ́ Ọlọ́run tàwa, Ọlọ́run làwa mọ̀. Mo dá bàbá mi mọ̀, mo dá ìyá mi mọ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe dá àlá mọ̀, tẹ dá Muhammadu mọ̀. Èmi ò mọ àlá mi, ìmọ̀ Muhammadu. Mo dá Ọlọ́run Olódùmarè mọ̀, mo mọ̀ nínú tọ́jú ìwé fún mi, kì í ṣe àlá. Ọlọ́run Olódùmarè kò níwèé, kò dẹ̀ ṣòfin fún wa, èèyàn ló ń ṣòfin. Torí ẹ̀yin mùsùlùmí ti dàrú ni. Ẹ òfin aláwù, kí ló kàn án pẹ̀lú òfin aláwù? Aláwù ṣòfin fáwọn ọmọ ẹ̀ ní náà. Ṣe báwọn Kùrẹ́ṣì náà ọmọ àlá, ṣèbí lílá fi Kùrẹ́ṣì wà, ìwé àwọn Kùrẹ́ṣì ní náà. Àwọn Kùrẹ́ṣì ló ní Ìsìláàmù, àṣà àti ṣé wọ́n ní. Ẹ̀yin lè ń ru káàkiri ọmọ ẹ̀yin lọmọ Kùrẹ́ṣì, àwọn òṣù ọmọ Kùrẹ́ṣì. Ṣé àwọn olófin nílẹ̀ tàwa kẹ́ tó gbé aláwù dé? Nígbà tẹ́ dé, ṣé ẹ bá òfin lọ́dọ̀ wa? Mò ń béèrè lọ́wọ́ yín. Àbúbejì yá dáhùn, ìwọ mò ń béèrè lọ́wọ́ ẹ o. Ṣé àwọn olófin nílẹ̀ káàárọ̀ òjíire kẹ́ tó ru aláwù yẹn dé? Gbogbo ìlú káàkiri àgbáyé nísìnyí, ṣe àgbà àwọn ìlú kan wà tí wọ́n gba Islam rárá, tán tẹ̀ mọ́ ẹ̀sìn tó jẹ́ Islam, ṣé wọn ò máa ṣòfin wọn? Ṣé òfin tó ń lò ń bẹ̀ nísìnyí, ṣé aláwù ló bá wọn ṣe? Kẹlẹ̀ mọ́ pé orí yín ti dàrú, èèyàn ló ń ṣòfin. Òfin tí wọ́n ń pè ní òfin aláwù yẹn, òfin Muhammadu, òfin Muhammadu yẹn, òfin àwọn ọmọ Kùrẹ́ṣì ni. Ẹ máa gbé àlá yín lọ ààfin.